Àná ti ń lọ báyìí o. Yorùbá Nation no going back ni o. Ìgbòho ṣà, èèyàn kò fẹsẹ̀ bá ń ṣe Akíntóyè. Àlàyé gbogbo yín mo kí o, àwa tó ti ń lọ o. Àwọn tí ń wọlé lọ báyìí o. Ẹ máa ṣàdúrà fún akọ́nà ṣọ́ wa ṣọ́ wa bọ̀ o. Today is 23 oṣù kẹfà láì àwa ń lọ àwọn ọdún French lọ. Ìyá ọmọ ìyá náà yẹn. So láì ẹ ti rí ẹ ọ̀ya. Wọ́n sáré wọ̀ bẹ́ẹ̀ o ya. Ọ̀nà rẹ̀ ọ̀nà yá ti bàjẹ́ ó yá. Live ẹ ti rí. Àwọn wọlé lọ live ẹ ti rí. Live àti kúrò títì báyìí ẹ ti rí. Àti bọ́ sọ́nà gárígádá báyìí. Live. Yorùbá Nation no going back ni o. Wọn bí ayọ̀. Àwa dúró tán takuntakun. Sọmọ Yorùbá yìí. Yorùbá lè lọ pọ̀ sí. Oya live. Live. Today is 23. This is after 10 la wà báyìí. Òun ni a tún ti ń lọ o. Ẹ̀yin diaspora tá bá ní help wa ṣe nǹkan, ẹ má rò bóyá àwọn òsínú àwọn tó ń kówó jẹ o. Àwa dúró tán ìjọ tí wàhálà bá ṣẹlẹ̀. Yorùbá Nation no going back ni o, no going back. Ìgbòho ṣà live direct. Èèyàn Kóìkì. Oya, àwa pẹ̀lú yín, àwa pẹ̀lú yín, Ọlọ́run wà pẹ̀lú gbogbo wa o. Àwa tí ń lọ ní ẹ gbogbo ẹ gbogbo ẹ bóyá dúdú ọ, gbogbo ẹ bóyá dúdú ọ. Life là wà o. I don't send anybody, I don't send anybody. Ẹni bá jáde sí wa, ẹgbẹ́ ọ̀nà yóò dá o. Ẹni bá jáde sí wa lọ́wọ́ yìí, ẹ rí òjò ṣe ẹ̀rọ̀ tán ni. Gbójú ojú ojú kí ni ẹnì kan wá gbójú ẹ̀rẹ̀ ẹ ti rí. À ń lọ ni. Bí ayọ̀. Ọ̀rọ̀ ẹnu kọ́ ètè bẹ̀lì kọ́. Ìgbòho kọjá ẹni tẹ́ pé ọmọ kan lè máa jẹnu sí. Bí ayọ̀, Ìgbòho ṣà, májàsọ́lá wọn, èèyàn Kóìkì. Ó yá, bí ayọ̀ o. Live direct. Lè dọ́là kẹ́ ẹ pè mí kó náà máa lọ, kò lè lọ. Ẹ má ti kọjá bí tá a wà yẹn wájú díẹ̀ báyìí sí nọ́bọ̀ lè lọ́mọ. Wọ́n á ṣàánú gbogbo wa o.